Zazo alóyin ló ń rẹ o.
Dope music at ninjaseason.com.
Dr. Zeo ìyanu ti Zeo bí wáyọ̀ gbá producer o. Èmi ni wèrè lórí ìdààmú àdúgbò. Sẹ̀rí ẹ̀ o. I believe in God, my phone hands up. Any disappointment is a blessing. Dr. Zeo ìyanu ti Zeo. Wọ́n lé mi bọ̀, wọ́n lé mi bọ̀, mo sáré wọnú mọ́sálásí, mo yá bàrà, mo wọ ṣọ́ọ̀ṣì o. Kọ́lọ́run gbè mí níjà o. Ìyà tó jẹ́ bàbá kó má jọmọ, òun ló dífá fọ́mọ ìkà tó fi lọ join rich gang o. Jíjí tí o jí, ire ló bá mi jí. Jíjí tí o jí, ayọ̀ ló bá mi jí.
Dope music at ninjaseason.com.
Ajé kó wá mi rí, kọ́ máa fowó pè mí o. Ẹ wo ojú la rí, ọ̀rẹ́ òde nu. Mo ya bọ́ sí kọ̀rọ̀ o, mo bọ́ lọ́hùn mi sọ̀rọ̀ wípé kó ṣe tèmi nílé o. Yé bàbá mímọ́, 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 mímọ́ o. Jẹ́wọ́ agbára rẹ nínú ayé ọmọ rẹ o. Olúwa ìyanu, ọba tí ń gbénú ọlá ṣògo. Wá wọlá ìyanu, lásìkò ìyanu, nítorí ìyanu kó wá sọ̀rọ̀ mí dìyanu. Ìlà yìí o, lóhùn jíjí tí o jí, ire ló bá mi jí. Jíjí tí o jí, ayọ̀ ló bá mi jí. Ajé kó wá mi rí, kọ́ máa wo pè mí o.
Dope music at ninjaseason.com.
Ẹ wo ojú la rí, ọ̀rẹ́ òde nu. Mutafilu fàìlàtún. Tó bá jẹ́ pé a ò kí ń kú láyé o, a ò bàbá Muhammad. Mímọ́ mímọ́ ò bàbá Olúwa, ọba tẹ́nìkan ò lè pa, ọba tẹ́nìkan ò lè rí o. Àwọn kan wọ́wọ́ December o, ṣùgbọ́n èmi wọ́wọ́ forever o. Lójoojúmọ́ ni mo máa ń gbàdúrà o, kiri bá ti ṣe. I believe in God, my phone hands up. Any disappointment is a blessing o. Wọ́n lé mi bọ̀, wọ́n lé mi bọ̀, mo sáré wọnú mọ́sálásí, mo yá bàrà, mo wọ ṣọ́ọ̀ṣì o. Kọ́lọ́run gbè mí níjà o. Ìyà tó jẹ́ bàbá kó má jọmọ, òun ló dífá fọ́mọ ìkà tó fi lọ join rich gang.
Dope music at ninjaseason.com.
Èmi lólógo àgbáyé o, ológo forever o, Dr. Zeo nílùú àwọn tún mo máa gbé ayé ẹ̀rí lọ́dún gbé káàkiri. Alóyin lóńdó, ọmọ láàrọ̀ mi àgẹ́rì o, ẹ̀ ń kọ́ mi bá dé rú ẹ̀rí o. Sánà jagunjagun, ọpọlọ ti pọ̀ jù. Gangsta Naija international promoter o, ọpọlọ ti pọ̀ jù kò gbà gidi.
Dope music at ninjaseason.com.
African mafia na wúzà zus Dr. Zeo zẹ̀zẹ̀.